Kí ni ẹ ṣe kàn yín? Ẹ jọ, kí ni problem ẹ pẹ̀lú mo block inner mirror? Ẹni tí mo gbà kí n tó gbà ẹni tó yẹ kí n sack ẹ nìyẹn. Tó bá ń drive lọ, instead kò kọjú sí tó ń ṣe, ẹ̀yìn ló máa máa wò. Tí bá ń kawó, mò ń dá nọ́mbà, mò ń receive call, ẹ̀yìn ló máa máa wò. Ṣé méjì tó yìnbó ṣe left and right kò tó yín wò àbí? No, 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 question mi ni wípé ṣé o ò lè drive without inner mirror?
Kò sí problem, sir.
Kò sí problem kan. Ṣé o ò lè drive without inner mirror?
Mo máa drive, mo máa Bẹ́ẹ̀ni, sir.
O máa drive? Perfectly?
Bẹ́ẹ̀ni, sir.
Mi ní jẹ́ kéèyàn máa wò mí látẹ̀yìn kó lọ gbé mi kọ́ tírélà lẹ́nu.
Ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. Dáfún filélẹ̀ lórí àpáta, má fi lélẹ̀ lórí iyanrìn. Fi lélẹ̀ lórí iyanrìn, má fi lélẹ̀ lórí àpáta. Pápánjó àwọnúgbó, ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. Bínú bá bọ́ gbàrà òjò, àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. Ìpìlẹ̀, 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 ìpìlẹ̀ ò bá sunwọ̀n, ilé àwọ̀.